Kan pàtàkì lára àwọn olóṣèlú lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ alátìlẹyìn àti alátẹ̀lé gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, ìyún Adeniyi Waziri là ń sọ nípa ẹ̀. Ó mà ti pariwo síta, ó ti tú àṣírí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti parí gbogbo iṣẹ́ àti ètò bí yóò ṣe wọlé sáà kejì tí yóò di ààrẹ orílẹ̀-èdè yìí fún sáà kejì lọ́dún 2027. Tọkùnrin náà sì jẹ́ kó di mọ̀ wípé àfi tí àwọn bá tètè dìde ní gbogbo ilẹ̀ Haúsá sí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí Tinubu àti nǹkan tó fẹ́ ṣe yìí, ó ní wẹ́gẹ́ ni yóò jáwé borí fún sáà kejì tí ó sì fi ayé sú àwọn táwọn wà ní ilẹ̀ Haúsá. Ǹjẹ́ kí l'Adéníyì Waziri rí tó fi ń pariwo báyìí? Ó ní bó mà ṣe ní ìgbésẹ̀ Tinubu láti gbé ìgbìmọ̀ tí yóò ṣe ètò kànìyàn, ìyún National Census, lórílẹ̀‐èdè yìí kalẹ̀ lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tó kọjá yìí. Ó ní kì í ṣe ọ̀rọ̀ ìkànìyàn ní Tinubu fẹ́ fi ṣe. Ó ní lórí ètò ìdìbò ọdún 2027 ẹni Tinubu fẹ́ gbé ìgbésẹ̀ náà lé lórí, àti wípé ó fẹ́ fi ọ̀rọ̀ ọ̀hún kó fi jáwé olúborí fún sáà kejì lọ́dún 2027 nírọ̀rùn ni. Adéníyì Waziri ní tí Tinubu fẹ́ fi ètò ìkànìyàn náà ṣe òun ni láti tún ètò ìkànìyàn orílẹ̀-èdè dàrú, kó wá jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó ti wá ẹ̀yìn tó lóyìnbó ń pè ní South West area ẹni yóò ní èrò tó pọ̀ jù, tí yóò wá dín èrò àwọn kù ní ilẹ̀ Haúsá láti jẹ́ kí èròǹgbà ẹ̀ láti ṣe sáà kejì kó rọrùn. Adéníyì Waziri ó jẹ́ kó di mọ̀ wípé eléyìí ló jẹ́ kó jẹ́ pé inú àwọn ìgbìmọ̀ tí Tinubu kó sí inú ìgbìmọ̀ tí ó ṣàkóso ètò ìkànìyàn náà, àwọn ẹ̀yà Yorùbá ẹ̀ ló pọ̀ jù. Ó ní fún àpẹẹrẹ, gbogbo àwọn tó jẹ́ aṣojú ní ilẹ̀ Haúsá pátápátá báwọn ṣe pọ̀ tó, ìyún North West, North Central àti North West, ó ní èèyàn bíi mẹ́ta péré ni wọ́n mú, tó sì ní ní ilẹ̀ Yorùbá èèyàn bíi márùn-ún ni wọ́n mú lásán láti ilẹ̀ Yorùbá nìkan. Ó lè ti fi hàn pé Tinubu mọ nǹkan tó ń ṣe àti pé ètò ìkànìyàn náà ló fẹ́ fi jáwé olúborí fún sáà kejì. Adéníyì Waziri wá ké sí gbogbo àwọn alágbára àtọmọ ilẹ̀ Haúsá pé àfi káwọn tètè jí gírí káwọn má sùn báyìí o. Ó ní bíbẹ̀ kọ́, Tinubu yóò fàyè ràn àwọn lẹ́yìn tó bá wọlé sáà kejì tán, tí ó sì fi dẹ́ndẹ́ ìyà tí ó fi jẹ àwọn. Ṣáà ẹ rántí wípé inú ètò ìkànnì ọdún 2006 tán ṣe gbẹ̀yìn lórílẹ̀‐èdè yìí, èèyàn mílíọ̀nù 40 lé ní ẹgbẹ̀rún lọ́nà 431, èèyàn 140,431,790 ní làwọn ọmọ orílẹ̀-èdè tán kà gbẹ̀yìn nígbà náà. Bẹ́ẹ̀ náà láwọn ọkùnrin jẹ́ mílíọ̀nù 71, 71,345,488. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin ni wọ́n jẹ́ mílíọ̀nù 79, ìyẹn 69,086,302